Lédè ìlú rẹ, èdè ìlú rẹ ni mo fẹ́ kó fi gbàdúrà yìí. Sọ pé ìwọ ọ̀tá onísùúrù ayé mi, ọlọ́ọ̀nì ọ̀run sí ọ lọ́wọ́ ṣá. Àwọn wo la mọ̀ sọ́ta onísùúrù? Ẹ̀yin abiyamọ ènìyàn, ẹ̀yin ológun ènìyàn, ẹ súnmọ́ bí ẹ jẹ́ jọ gbàdúrà yìí. Bó ti ń wọ̀ mí tó ń gbọ́ mi, mo fẹ́ kó o fi iyè sí. Àwọn wo la ń pè ní ìdí ọ̀tá onísùúrù? Ọ̀tá onísùúrù á ní ẹjẹ́ ẹjẹ́ lọ ní ọkọ, ẹ má jẹ́ kó láyọ̀ ní ọkọ. Á ní ẹjẹ́ ẹjẹ́ lọ ní ọkọ, á ní ẹ má jẹ́ ẹjẹ́ rọ́mọ bíbẹ̀. Ọ̀tá onísùúrù á ní ẹ jẹ́ kí èyí tí ṣe ọmọ yẹn, ẹ jẹ́ kó lọ sí sùkúlù, ẹ jẹ́ kó lè sòyìnbó, ẹ má jẹ́ kó rí pálí ẹ̀ fi ṣe kankan. Ọ̀tá onísùúrù, ẹ gbọ́ ohun tí wọ́n máa ń ṣe. Wọ́n máa ń jẹ́ kéèyàn ṣe wàhálà, ṣùgbọ́n ọ̀tá onísùúrù ó máa ń dúró láti fẹ́ bàjẹ́ ni. Ẹ̀mí ò mọ ìwọ etí tó ń gbọ́ mi àbí ojú tó ń wọ̀ mí. Ta ni ọ̀tá onísùúrù ayé rẹ? Kí ló dúró gẹ́gẹ́ bí ọ̀tá onísùúrù fún ọ? Àwọn ọ̀tá onísùúrù ayé rẹ, lórúkọ Jésù, wọ́n sọ agbára wọn nù lórí ọ̀rọ̀ ayé rẹ. Wọ́n sọ agbára wọn nù lórí ọ̀rọ̀ ayé rẹ. Ẹ gbọ́ kí lọ̀tá onísùúrù tún máa ń ṣe. Ọ̀tá onísùúrù máa ń ní sùúrù báyìí. Ó máa ń dúró pé ilé làkótí ṣà ń dúró dèdí, ilé làkótí jókòó dèdí, ṣèbó ṣáà máa wálẹ̀, ṣèbó ṣáà máa ṣe báyìí. Á ní ẹja ní sùúrù. Ẹ ọ̀tá ní sùúrù, ó máa ń bọjú ayẹyẹ jẹ́, ó máa ń jẹ́ kí ènìyàn lóyún, kì í jẹ́ kí ènìyàn lòmíràn bí. Ọ̀tá ní sùúrù mi, ọjọ́ ìkúnlẹ̀ ló máa ń dúró dè láti bà á jẹ́. Ọ̀tá ní sùúrù mi, á ní ẹjẹ́ dúró, á ní ẹjẹ́ dúró, àwọn máa retí ọjọ́ tó bá máa ṣe nǹkan, èyí tó máa bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, èyí tó máa bàjẹ́. Ẹ̀yin ènìyàn yẹn, mo fẹ́ kó o ṣàmì nínú ayé rẹ, inú ayé àwọn ọmọ rẹ. Ọ̀tá onísùúrù ò ní rí ṣẹṣẹ, ọ̀tá onísùúrù ò ní rí ṣẹṣẹ. Májẹ̀mú èyí tó jẹ́ kí ọ̀tá onísùúrù máa rí ṣẹṣẹ tipẹ́tipẹ́, láti òní lọ, májẹ̀mú náà bàjẹ́, májẹ̀mú náà bàjẹ́, májẹ̀mú náà bàjẹ́. Ìwọ bí ọmọ máa pariwo, Olúwa o, má gbà fọ́tọ̀ onísùúrù láti rí ṣẹṣẹ. Wo àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n á ti ṣe wàhálà, wọ́n á ti ṣe wàhálà, wọ́n á ti ṣe wàhálà. Àwọn Mídíánì àdẹ̀dẹ̀, wọ́n á sì bà èrè yẹn jẹ́, wọ́n á sì béèrè yẹn jẹ́. Ìwọ abiyamọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ìwọ etí ológun ènìyàn tó ń gbọ́ mi, ìwọ ènìyàn tó jọ gbàdúrà yìí, ọ̀tá onísùúrù, mo ní wọn ò ní rí ṣẹṣẹ láyé rẹ. Ẹlòmíràn, wọ́n lè jẹjẹ ọkọ, lè jẹjẹ ọ̀rọ̀ alẹ̀, ẹ má jẹjẹ ó ṣàṣeyọrí ẹ. Ẹ gbọ́, wọ́n lè jẹjẹ ó dáwọ́lé, ṣàjẹ́ ó dáwọ́lé, kó má dàbẹ́ nípa àgbà láyé. Wọ́n ní kò ṣàṣeyọrí fún un. Wọ́n lè jẹ́ àwọn bó ṣe máa ṣàṣeyọrí. Mo bá omi ìwọ ènìyàn yẹn tó ní ṣàmì ọ̀rọ̀ ọ̀tá onísùúrù láyé rẹ, láyé àwọn ọmọ, lórúkọ Jésù. Ó yẹ ọ̀tá onísùúrù, ó yẹ ọ̀run sí ọ lọ́wọ́ ṣẹ́, ọ̀run sí ọ lọ́wọ́ ṣẹ́, ọ̀run sí ọ lọ́wọ́ ṣẹ́. Ẹlòmíràn, wọ́n ní ẹjẹ́ àjọ lọ lóyìnbó, ẹ ṣáàjẹ́ àjọ lọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká fi ráre lọ. Àwọn máa gbìyànjú nílùú òyìnbó, á máa gbìyànjú, á máa gbìyànjú. Gbogbo nǹkan táwọn ẹlòmíín ṣe tó ń bọ́ sí rọrùn, wọ́n á máa mú tiẹ̀ kó máa nira. Ìgbà tó bá yá, bóyá ẹlòmíràn, wọ́n lè ní ẹjẹ́ padà wálé. Ẹlòmíràn, ó lè jó òyìnbó ló máa sọ wálé. Ẹlòmíràn, ìgbà tí gbogbo ẹ bá sú, ìgbà tí gbogbo ẹ bá sú, ó máa wá pè ó ní kò yé òun mọ́, kò yé òun mọ́. Àwọn kan dẹ̀ wá bẹ̀, wọ́n dẹ̀ rí tí wọ́n ṣe. Ẹ gbọ́, ọ̀tá onísùúrù ló sìn. Ẹ pé Jésù, Olúwa o, gbọ́ ayé mi, gbọ́ ayé àwọn ọmọ mi lọ́wọ́ ọ̀tá onísùúrù. Ọ̀tá onísùúrù àbáwọn rere jẹ́. Olúwa, gbọ́ ayé mi lọ́wọ́ wọn. Olúwa, jẹ́ kó tọ́ onísùúrù. Olúwa má, Olúwa o, jẹ́ kó tọ́ onísùúrù ṣẹlẹ́yà lórí ọ̀rọ̀ ayé mi. Jẹ́ kó tọ́ onísùúrù ṣẹlẹ́yà lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Ẹ̀yin abiyamọ, mo fẹ́ kó gbàdúrà yìí dáadáa lórúkọ Jésù. Ọ̀tá onísùúrù kò ní ríṣẹ́ ṣe nínú ayé rẹ, nínú ayé ọmọ, nínú ìdílé rẹ, ní orúkọ Jésù. Mo ní kò sàmì àmì mẹ́ta tó nínú ní orúkọ Jésù nínú ayé rẹ. Ọ̀tá onísùúrù, ọ̀tá onísùúrù kò ní ríṣẹ́ ṣe. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Fáyà ó yanjú, ẹ̀jẹ̀ Jésù ṣèdìdí ẹ̀. Amen.